Wọ́n lu ẹni tí mò ń sọ yẹn, wọ́n lù pa. Ràbọ̀ràbọ̀ yẹn ló pa máa yẹn. Ràbọ̀ràbọ̀ yẹn òun ló pa máa yẹn. So I was like, mo wá rí fídíò yẹn, mo ń gbé, ah, kò sẹ́ni tó lóun ò lè mú. Àṣé pé máa yìí máa ṣiṣẹ́ báyìí fúnra rẹ̀, ló tún wá kámẹ́rà, ló ṣe everything, ló tún wá fi online ní nǹkan tí wọ́n ti ń bò tipẹ́. In fact, máa yẹn ti túnú ìlú yẹn, mi lè tàn yín. Àwọn tó ti pa lápá sáyé wọ́n wà, àwọn tó ti pa sọ́run wọ́n yà.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Ṣé ń gbọ́ mi? So mọ́tò mi bàjẹ́ níjọ́ yẹn sílé ibẹ̀ yẹn jẹ́ ilé Elephant, wọ́n pè ní Elephant ní Ifọ̀. Iwájú ilé ẹ̀ gangan ni mọ́tò yẹn bàjẹ́ sí. So mo ṣáà pọ̀ ọmọ kan kó wá bá mi ṣe aṣáà wà ń bẹ̀ di almost after 10 sí to 11. Àrí nǹkan tó ń ṣe mọ́tò ṣáà bá mi ṣe bọ́n yẹn ń bọ̀ nìyẹn. Gbogbo time yẹn dẹ̀ rí power yẹn ṣe wọ ọwọ́ ẹ̀ ní agbára yẹn pọ̀ gan. In fact, mo ní láti sá lọ because mo mọ orí èèyàn tó jẹ́, wọ́n lè pa ọ̀tá wa ń bẹ̀ yẹn tí ò dẹ̀ ní sí traces. So mo ní láti sá lọ. Ìgbà tí mo wá padà wá, wọ́n mú ọmọ mẹkáníìkì yẹn, wọ́n mú yẹn bí wọ́n pè mí ti sá lọ, kò sí nǹkan tó fẹ́ fi ṣe. Wọ́n ti mọ̀ pé ní máa tú àwọn fò. Wọ́n ṣáà ń parí, wọ́n ṣáà ń wá mi kiri, kìnìún kan olè ní wọ́n, kìnìún kan. Àwọn ṣáà yọjú sí wọn pé ọmọ àdúgbò ni wá o, pé báyìí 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 báyìí. Wọ́n ní láti mú wa lọ sílé kábíyèsí. Láti bẹ̀ yẹn lọ, wọ́n gbé wa lọ sínú ọ̀nà ọ̀dọ̀ ẹ̀ lọ́nà Ṣojúolú. Ẹni tó bá mọ̀ ṣé Ṣojúolú níbẹ̀, ó ti pẹ́ náà bọ̀, side Ṣojúolú yẹn ló ṣì kọ́lé sígbà yẹn, kò ti kọ́ palace yẹn nínú àwọn àwòrán kan. Ṣáà gbé wa lọ síbẹ̀, dá wa kúnlẹ̀, ká dọ̀bálẹ̀, ká ṣe kábíyèsí, àwọn others kind rubbish life. Ah, wọn fi rò rádà. Mo ṣáà gbọ́ sí wọn lẹ́nu bọ̀ sáà tí wọn dé ta wa, wọ́n dẹ̀ máa fi hàn ṣe nǹkan tí ò ní tẹ́yàn lọ́rùn. Mo ṣáà gbọ́ àwọn àgbàlagbà ṣáà bá wa bẹ̀bẹ̀ lórí nǹkan àtúmọ̀ tó ṣe nìyẹn o. Láì ṣe pé mo wọlé onílé oníta lé oníta lé ni mo wà ní ojú ọ̀nà mi road ni o. Àwọn tó bá mọ̀fọ̀ dáadáa máa ti mọ ibi tí mò ń sọ yẹn. Ìyẹn lọ. Ẹ lọ béèrè, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn tán ẹ, as in, ẹni tó bá ń gbọ́rọ̀ yìí á mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Nínú fọ̀ yẹn, tó bá ní jẹ ọba gbátígbátí for the first time nínú ìlú, olórí burúkú tó gbá etí wọn yẹn, òun náà fi jẹ ọba gbátígbátí. Ìkan wà níbẹ̀ tó ń ṣe pé, tó ń sọ pé ẹ ṣé wọ̀jẹ́ balẹ̀ ni, ṣé wọ̀jẹ́ balẹ̀ ni. Òun ló máa ń gbé, òun gbé eégún kó lè mọ̀ pé èmi mọ̀ òun dáadáa, ọmọ eléégún ni nínú family Ọlábùlọ ni. Àwọn Ọlábùlọ yẹn gangan gan ni ọba tọ́ sí. Ṣé ń gbọ́? Òun gangan kọ́ lọ́ba tọ́ sí. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo kìíní yẹn, ẹni nígbà tó ń da ifá, àwọn tó bá mọ ìtàn yẹn dáadáa, wọ́n máa sọ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Tó ń da ifá, ifá ni ọba ní ifá mú, wọ́n pẹ́ nìyẹn ń fa ifá náà ní ifá mú bọ̀. Ẹni yẹn ò lówó lọ́wọ́, bí sọ pé kò lówó lọ́wọ́, wọ́n ṣáà bára wọn fà, wọ́n ṣáà gbé kó lọ́wọ́ ẹ̀. Ó yá, ifá tí mo tún wá ń sọ fún yín, ìjọ tó máa ṣe fún níwájú KS nínú fọ̀n bẹ́ẹ̀, níwájú KS, máa nǹkan wà níbẹ̀ yẹn, ń ṣe ọlọ́pàá, ìyàwó ẹ̀ ń ta provision, ń ta àwọn foodstuff ṣá. Máa yẹn ló gba ẹni tí mò ń sọ ilẹ̀ ìyẹn fáyìí. Wọ́n dè, wọ́n dè, wọ́n gbé sẹ́yìn boot. Àwọn tó ń mọ̀ sí issue yẹn máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Bóyá nísàlẹ̀ ẹbẹ̀ yẹn náà, nísàlẹ̀ ẹbẹ̀ yẹn, tá a bá tún rí sísàlẹ̀ ẹbẹ̀ yẹn tó ń lọ sówóre farm, pásítọ̀ kan wà níbẹ̀ yẹn. Máa yẹn ralẹ̀ sínú ibi kòtò, inú kòtò báyìí níbẹ̀ yẹn. Wọ́n kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n tún kọ́, wọ́n kọ́ ilé síbẹ̀ náà tó ń gbé. So ó wá ralẹ̀ yẹn wọnú odò àtijọ́ tó wà níbẹ̀. Ó ní láti wá pé kò ń ṣe òun ló nílẹ̀ yẹn sẹ́, pé àwọn fẹ́ gba ilẹ̀ yẹn, wọ́n fẹ́ gbẹ́sẹ̀ lé yẹn. Wọ́n ní "Ah, ní nǹkan tó ń fowó òun rà lọ́wọ́ Lábùlọ family." Ẹ ti understand? Ó ní kò sí dókun òun bí tó ti ń bára wọn argue ṣá. Ó ṣáà dé pé ẹ kán dọ̀bálẹ̀ fún kábíyèsí yẹn ni. Ah, pásítọ̀ lòun ò lè dọ̀bálẹ̀ fún anybody, pé lẹ́yìn Ọlọ́run tòun, òun ò lè dọ̀bálẹ̀ fún anybody o. Wọ́n lu ẹni tí mò ń sọ yẹn, wọ́n lù pa. Ràbọ̀ràbọ̀ yẹn ló pa máa yẹn. Ràbọ̀ràbọ̀ yẹn òun ló pa máa yẹn. So I was like, mo wá rí fídíò yẹn, mo ń gbé, ah, kò sẹ́ni tó lóun ò lè mú. Àṣé pé máa yìí máa ṣiṣẹ́ báyìí fúnra rẹ̀, ló tún wá kámẹ́rà, ló ṣe everything, ló tún wá fi online ní nǹkan tí wọ́n ti ń bò tipẹ́. In fact, máa yẹn ti túnú ìlú yẹn, mi lè tàn yín. Àwọn tó ti pa lápá sáyé wọ́n wà, àwọn tó ti pa sọ́run wọ́n yapa. Ẹ understand? Máa kan náà ń talẹ̀. Ah, mo ti gbàgbé orúkọ máa yẹn. Side, ah, tá bá ti yà nínú ní iwájú ilé ikú fi sílẹ̀, àwọn tó máa ń gbọ́rọ̀ yẹn máa mọ nǹkan tí mò ń sọ. Ìyànà ilé ikú fi sílẹ̀, a máa rìn lọ sísàlẹ̀, máa yẹn ṣe surveyor. Ìyá yín káàbí kí náà ń pè, mo ti gbàgbé orúkọ máa yẹn. Wọ́n ti ralẹ̀ yẹn ti pẹ́ àti surveyor. Ẹ mọ̀ pé tí surveyor bá ń ṣe, á máa ralẹ̀, wọ́n máa fún lẹ̀. Wọ́n ti rà ti pẹ́, kí ló jọba fún ni? Ràbọ̀ràbọ̀ ẹ̀ ló pa ẹni tí mò ń sọ yìí náà. Wọ́n gba ilẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, acres of land tí ò ń ṣe ilẹ̀ kékeré. Wọ́n gba gbogbo ilẹ̀ yẹn and wọ́n ń pariwo ẹ is police officer kìnìún kan. He is not police officer. Ó ṣàṣemáṣe ń di iṣẹ́ ọlọ́pàá náà fi lé dànù. Kò ń ṣe pé bóyá ó ṣe láṣeyọrí. Wọ́n lé ìgbà tí ò rí bí yí kan ìgbà kan mọ́ ló wá jẹ ọba. Gbogbo ètò ìjọba gan kò tí 40 nígbà tó jọba yẹn, bí 30 something years ni. Tó bá jẹ́ 43 nísìnyí, bóyá ó ṣe 43 ni. Ṣé do you understand? 40, 45, because mo ṣáà mọ̀ pé 30 something ló wà nígbà tó jẹ ọba yẹn. Kẹ́ ẹ lè mọ̀ pé mo mọ̀ ohun tí mò ń sọ dáadáa. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé, ṣé ẹ rí, tí wọn bá sòótọ́ ọ̀rọ̀, àwọn tó tún sì máa pa ó sì pọ̀ ní ìlú yẹn o. Because tó bá fi lè padà dé, tó tún di, tó tún bọ́ sínú orí ìpèrè yẹn, mi lè tán yín, àwọn tó sì máa kú tún pọ̀ o. Tán bá pa wọn physically, wọ́n á pa wọn spiritual. Máa yẹn ya wèrè gan. Ẹ lè kọjá wájú ẹ, ẹ kàn lè kọjá, ẹ kàn kọjá báyìí.
Kẹ́ ẹ má ṣe kábíyèsí. Tó bá fi lè rí sí yín pé ah, ìwọ́n kọjá níwájú ọba, ò ṣe kábíyèsí, ẹ wá lọ ti ń ga kan, ẹ má jẹ́ ń tàn yín, ọba gbátígbátí, ẹ máa gbá etí èèyàn yẹn pa ni o. Ẹ̀mí ẹni á fẹ́ bọ̀ o. Gbalẹ̀ onílẹ̀. Mi èmi ò tẹ̀ mi lè sọ pé mo mọ ọmọ ẹ̀ láti fi síbẹ̀ yẹn, mi tẹ̀ lè tàn yín, mi kì í parọ́ nǹkan tí mi mọ̀. Ìgbà tó ti ń gbénu ìyàwó náà rí, kí ni ìyàwó fẹ́ ṣe? Ṣé obìnrin wa fi bẹ́ẹ̀ ní àròjinlẹ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn níbi tán ti jẹ tán ti ń mu, ṣọ́ máa lè bá sòtọ́ ọ̀rọ̀? Ó lójú obìnrin tó ń sòtọ́ ọ̀rọ̀ rú ẹ̀. Ah. Wọ́n ti report, wọ́n ti ipa, wọ́n ti ṣiṣẹ́ pa. Ó yà tí mo tún rántí kan mi ì sí bẹ́ẹ̀ bọ̀, information yẹn right. Wọ́n pè ní yẹn ní Ọlábùlọ̀ gángan ní fọ̀ ó ní hotel ẹni tí mo sọ yìí ní hotel. Ìgbà tó máa ṣe tiẹ̀ fún normal, àwọn side yẹn ló yẹ kán jọba. Ìyẹn náà àtẹnujẹ ló gbé dé ọ̀dọ̀ ẹ̀ kí ni wọ́n ti ń pe olórí ilé Sẹ̀míù. Àtẹnujẹ ló gbé máa yẹn dọ́dọ̀ ẹ̀. Ìgbà tó dọ́dọ̀ ẹ̀, wọ́n fi joyè. Ọlọ́run ló mọ àwọn nǹkan tó ṣàṣẹlẹ̀ láàrin ara wọn, àwọn méjèèjì, àwọn òun àti ẹ̀gbọ́n ẹ̀, which is Látẹ́kù. Wọ́n wá tàn lọ sí hotel tó rà, wọ́n tàn ìyẹn Ọlábùlọ̀ yẹn lọ sótẹ́ yẹn, wọ́n tàn lọ sókè, wọ́n dẹ̀ lò dáadáa. Ọ̀hún rí nǹkan ṣe sí o. Olú ọmọ wa ń lu o. Olú ọmọ ẹ̀ ṣáà mú olú ọmọ speaker, ẹ̀ ṣáà ń gbọ́ normal normal. O kò mọ ṣáà sọ̀rọ̀ yẹn lábàràbà, wọ́n gbé, wọ́n ṣe gbogbo ẹ̀, kò ṣe ń lọ́ọ̀ ṣe ń gbé tán gbé jùlẹ̀ tán máa ná fún ní suspension. Ọláńpẹ́ lè bọ́ sójú táyé, òun ló fi jẹ́ kí wàhálà yẹn pọ̀ lọ́rùn ẹ̀. Ó ti yé yín. Àìmọye nǹkan mi tó yẹ kí n sọ bọ̀, tí n bá sọ, wọ́n á mọ̀ pé mi ni mò ń sọ̀rọ̀, torí ẹ̀mí ṣe gbọ́dọ̀ sọ̀rọ̀ dé side yẹn. That man, Ọlọ́run tọ́lọ́run bá wà, tọ́lọ́run wà, kò ní padà sórí ìpìlẹ̀ yẹn because kò tọ́ sí. Bẹ́ẹ̀ ni, torí mi ò believe pé ó lè ṣiṣẹ́ mú pé látọdún tó ti ń bá gbogbo atrocity burúkú yẹn, tó ti ń commit nǹkan burúkú bọ̀, mi believe pé Ọlọ́run lè mú, because èmi ti believe pé ó yẹ kó Ọlọ́run ti mú tipẹ́, tó yẹ kó ti mú tipẹ́ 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 tipẹ́. Oh my God, wàhálà kò sí o. Mo ṣe gbàgbọ́ ní pé kò sẹ́ni tọ́lọ́run lè mú, because fúnra rẹ̀ ló ní kó máa yà wọ́n. Ọ̀ ṣe ń ṣe ẹ mọ yíyà tó ń yà wọ́n yẹn náà, á ní kó play ẹ̀ fún wọn pé ṣe ti rí mo ṣe ṣayé, ṣe ti rí gbogbo bragado ẹ̀, nǹkan tó ń fi bó ṣe máa ń ṣe gbogbo wọn nìyẹn. Ìfáà tó bá gba fóònù ẹ̀gbọ́n tó tù, wọ́n máa bá oríṣiríṣi nǹkan bẹ̀. Gbogbo oríṣiríṣi atrocity ló máa wà lórí fóònù yẹn tó ti commit. Ṣe ká àìmọye ilẹ̀ onílẹ̀ gbogbo ẹ̀ ọ̀ ní ṣe ìjọba tó ń sọ náà, ọmọra wọn náà, ìgbà tó jẹ́ ọ̀daràn náà fi ń jọba. Kọ́ ló ń ṣàánú yàn, wọ́n máa rẹ́ni tó normal lẹ̀, wọ́n ní fi jọba. So kọ́ ló ń ṣàṣàánú wa. Èmi tù mí o, mi mo ń jókòó àdúrà láti jọ́ tí mo ti rí kinní yẹn pé Ọlọ́run jẹ́ kẹ́ni padà dé. Tó bá dẹ̀ padà dé gan, kò ní rọ́bà yẹn jẹ ẹ̀ tí you understand. Ah, àánú ọ̀rọ̀ mi wà tá bá ti sọ̀rọ̀ tó máa sọ̀rọ̀ yẹn fún mi, mi lè sọ síta, tó jẹ́ pé ó máa ń dùn mí pé ah, ibi tá a ti ṣe kékeré tó yẹ kó máa dùn lọ ẹ̀kan náà báyìí ṣe ló dára pé àwọn tó wà nílùú yẹn dàbí bí apààyàn èèyàn gùn ní freedom wọn báyìí jọmọ onílùú tó bá ń gbé mi sá lọ́jọ́ tí mo ní mọ́tò mi bàjẹ́ yẹn ni má jẹ́ ń tàn yìí, wọ́n á pààyàn, wọ́n á fi yàn gan ṣe o. Torí àwọn yẹn gbọ́n kankan, oògùn tó lè ṣe ló ń lọ yìí pé ó yá àfẹ́ ṣáàjẹ́ èèyàn pẹ̀lú agídí bọ́ òṣàkiri nínú abúlé gbéyàn kọjá àní oṣù kábíyèsí ní àwọn old orientation táwọn bá yé àtijọ́ ń lò wá gbé wọ̀ ọmọ kékeré. Ẹ̀yìn má jẹ́rú bàbá tó ń gbá etí ẹ̀ yẹn, ṣé bàbá yẹn jọmọdé? Ó yẹ jẹ́ kí n tún bọ́ sí brain yín, ẹ jẹ́ kí n tún bọ́ sí brain yín. Ẹni bá ní mo parọ́, kó sọ, kó wọn tẹ̀ lè sọ bẹ́ẹ̀ náà. Tẹ́ bá fẹ́ ṣe anything nínú fọ̀ ní àdúgbò yẹn, ẹ̀yẹn ẹ má fi picture ẹ̀ sí. A ní kán wá dàbẹ̀rù ni, kó jẹ́ small carnival, carnival lásán ẹ ṣe kẹ́ ní pé kẹ́ má fi orúkọ ẹ̀ sí tàbí kẹ́ ọ̀nà ẹ̀ ṣàn pé kó lè wà àwọn kan rádà rádà yẹn. Imagine, ṣé dandan ni kán pè é sí gbogbo bí ni? Ikú fi sílẹ̀, ìtò ẹni wọ́n pè kan ní ikú fi sílẹ̀ baálẹ̀ ni ìtò fi bá máa yẹn tán fi jọ fà, bóyá tán bá ṣẹ́ rẹ̀ wọ́n ṣẹ́ rẹ̀ ni. Wọ́n pè kan ní Ọlábùlọ, bàbá yẹn ó ti jẹ baálẹ̀ nínú abúlé, òun ló yẹ kán fi jẹ ọba yẹn. Ohun tó fojú ẹ̀rí máa yẹn náà kú sí ni. Ẹ̀mí tó ti lọ tán ti waste. Ẹ wò, kò ṣeé sọ tán, kò ṣeé sọ tán, bọ̀ tọ́lọ́run bá wà lórí ìtẹ́ lágbára, inshallah, tó bá dé, torí mi ò lè gbàgbọ́ pé kó ṣubú sẹ́wọ̀n. Àwọn tó bá filẹ̀, kò yẹ kán jẹ́ kó di ọba yẹn mọ́. Ọlọ́run jẹ́ kán gbé síbẹ̀ yẹn mọ́, ṣiṣẹ́ iṣẹ́ abala tí ò tẹ̀ ní fi lójú ráyè débẹ̀ yẹn mọ́, kán fẹ́ lòmíì jẹbẹ̀ yẹn, kí ìlú yẹn lè tòrò, kó lè tùbà, because kò tòrò kankan, àwọn èèyàn lè sọ̀rọ̀ síta ni. Tó bá ń wọ́n lè lọ nílùú yẹn, kán lọ máa interview wọn pé kò sí nǹkan kan, ẹ sọ̀rọ̀ nù yín o. In fact, wàhálà kò ní dé mọ́, kò ní dé mọ́ rárá, kò tiẹ̀ ní dé mọ́. Ó máa lọ, wọ́n máa sentence ẹ̀ pátápátá ni, torí ó ti pọ̀ jù. Most náà dẹ̀ rí, most náà kọ́ ló ń dárí jìyàn ní ìjọba mọ̀ sí most ń gbà yẹn. Ọ̀la ń pé kò sí ní social media ni, because èmi kàn fẹ́ kan tẹ́lẹ̀, èmi sì mọ̀ pé ní ọdún tá a wà yìí, ọdún correction ni, ọdún ẹ̀san ni alukurian. Gbogbo àwọn tó ń wà burúkú, ọdún yìí lọ́dún wọn máa gbogbo wa wọn máa tú síta sáwọn èèyàn lọ́wọ́, tó dẹ̀ máa jẹ gbà wọn nínú ọdún yìí, because ó ti ní àwọn èèyàn lára. Mi lè parọ́ fún yín o. Ẹlòmíì ó yà hòtẹ́ẹ̀lì tó ní nǹkan ló kó tẹ́ yẹn o. Hòtẹ́ẹ̀lì tí mò ń sọ fún yín yẹn, ẹnìkan ló wá kọ tó wá, àwọn náà lọ́ra náà talẹ̀ fún náà ṣe gbogbo ẹ̀. Ẹ ló padà ra lẹ̀ bóyá ló wọ 20 million, ló padà ra hòtẹ́ẹ̀lì yẹn bóyá ló wọ 20 million. Ọlọ́run ló mẹ́ni tó tẹ́ ní yẹn lọ́dún bó ń pé wo ibi tó fẹ́ dúró yẹn, tètè ta ó. Ó ta gan-an, sanwó ẹ̀tàn fún. Bíbá oní oya bébí òkú, bébí òkú wà nbẹ yẹn ní ìtòsí ibẹ̀ yẹn náà ní bébí òkú wà, territory náà ni òun ló ń gbowó bẹ̀. Ẹ̀yin má jí wọn fún máa yẹn, fún máa yẹn, fún máa yẹn. Máa yẹn ò function dáadáa bó ṣe ń function tẹ́lẹ̀ mọ́, ó ti wálẹ̀. But mo wá, mo wá, mo wá, mo wá, ibẹ̀ ò ní develop now. Ẹ understand? Mo wá, mo wá, mo wá, mo wá láwọn tó yẹ kẹ́ ẹ welcome, kẹ́ ẹ gbà wọ́n mọ́ra. Company mélòó ló wà nù fọ̀ yẹn láti gbà táwa ti gbọ́njú? Ibi tí company wà lọ́nà wọ́n pè bẹ́ẹ̀ lọ́nà Òṣòsùn, Coca-Cola company náà àdẹ̀ bá ń bẹ̀. Gbà táwa wà ní kékeré, wọ́n ti kó gbogbo tools lọ bẹ̀ lọ́ ti jí kó.
Ẹni tó tún máa wá padà dé bíbí okú tó yẹ kẹ́ tún welcome, kẹ́ tiẹ̀ tán bíi 10 wọlé kí ìlú tiẹ̀ lè wà òkè. Ẹ ṣe yẹn, ẹ máa ní wọn lára ní débi pé àwọn ẹ máa padà surrender pé àwọn fẹ́ sá lọ. So ẹ wo, Ọlọ́run, nǹkan tí mi ṣáà rí sí ni pé kíjọba investigate dáadáa lórí ọ̀rọ̀ yẹn, kán investigate gan lórí ẹ̀, kán lè mọ irú èèyàn táwọn fi jọba. Kò dẹ̀ nǹkan tó dẹ̀ cause gbogbo rádaràda yẹn, àwọn olówó àná wọ́n wà náà ni tó cause ẹ̀. Wọ́n á rí ẹni tó yẹ kán fi jọba, wọn ò ní fi jọba. Dá asàfùlà àwọn bọ́ba ọ̀bọ̀ táwọn bá kán jìṣà kan bú wọn. Olówó àná wọ́n bà nǹkan jẹ́ gan gan, wọ́n bàjẹ́ títí dé abúlé wa. Mi ìfẹ́ dárúkọ abúlé wa, wọ́n bàjẹ́ débẹ̀ tó yẹn pé dèní ìlú wa náà rojú kò ráyè lórí àwọn olówó, àwọn bàbá òṣì yẹn tó ti kú tó dé ìrọ̀rùn lé ní. No, olówó àná, olówó èní ló wà òkè, olówó èní ìtánṣẹ́ fi jẹ yìí, bàbá yẹn, in fact, wọ́n wà òkè. Ọlọ́run á jẹ́ kẹ́mi ẹ̀gùn kọ́lọ́ má yẹ káwọn alábòsí náà tún tọwọ́ bọ̀ àwọn náà lórí o. But ti àná yẹn, èyí olówó àná yẹn, very foolish man, ó lè fọba 20 jẹ́ nù ìlú kan tó bá ti rówó, tó bá ti rówó. Nǹkan tó ń ṣe bàbá yẹn ti tán. Ó gbowó lọ́wọ́ family tèmi tó bá tọ́ sí, ó dẹ̀ tún lọ gbowó lọ́wọ́ ẹlòmíì tó dẹ̀ tún fi tákù family mi. Dèní ìṣe àní village mi ò rojú kò ráyè. Nǹkan tó ṣẹlẹ̀ ní fọ́ yẹn gbà yẹn nìyẹn. Ọbásanjọ́ náà, àwọn náà po power torí ẹ mọ̀ pé connection of ìjọba ń sìn, wọ́n ṣáà ṣe gbogbo ẹ mọ́ra wọn, ṣe gbogbo ẹ mọ́ra wọn. Òun ló fi jọba pẹ̀lú oògùn, pẹ̀lú kíní, kò lówó lọ́wọ́ náà. Wọ́n dá gbogbo nǹkan tó ṣe fún gbà yẹn nìyà. Ẹ ti understand? Ìlú tó dẹ̀ jẹ́ ìlú tó jẹ́ tout ló ń rule, òun ni fọ̀ tout ní most wọn ìtò normal nù wọn ò tó nǹkan ìgbà tó ń ríta. Ẹ ti understand? Àwọn tọ́jú ọmọ ibẹ̀ gan ti sá tán, tọ́jú ọmọ ìlú yẹn wọ́n ti sá tán. Àjòjì tó wà ń bẹ̀ gan, ibi tó tán bá dé, ẹ jẹ́ kí n sọ, ẹni tó bá ní mò ń parọ́, tó bá ti ṣe rí, á máa testify sí. Ìwọ tó bá jẹ́ àjòjì tó bá dénú site tí mò ń sọ yìí, tó bá gbé nǹkan ńlá wọbẹ̀, tó bá ṣọ́ra, Ọlọ́run máa yẹ kẹ́ni ẹ fi báàgì kó máa fi bóyá bí black nylon gbé ẹrù bọ́ta padà ibi táyé wọn bàjẹ́ sí. Ẹ mọ̀ ìgbà tó jẹ́ irun rí ọ̀n rí mọ́lẹ̀ ńbẹ, orí ibú ló kàn ń ṣe gbogbo wọn ńbẹ. Tẹ bá wọnú ìlú yẹn náà, rádaràda kan báyìí ni ibi tó bá wà tó ń pàṣẹ, tó ń ṣe bí Ọlọ́run ńbẹ, kò tún bẹ́ẹ̀ ṣe o. Ọkàn gbowó, ọkàn ṣòṣì ńbẹ ni o. Bẹ́ẹ̀ fẹ́ ṣe ní small thing, ẹ fẹ́ ṣe foundation, ẹ fẹ́ ṣe nǹkan kan báyìí, wọ́n máa ní lára ni. Tẹ́ bá dẹ̀ sọ̀rọ̀, ẹ máa tẹ̀, wọ́n máa pa ẹni yẹn. Kò jẹ́ sí nǹkan tíjọba máa ṣe. Lóòótọ́ lóòótọ́, bọ́n ṣe ń ṣe tipẹ́ nìyẹn, òun ló fi ń braga tó ṣì tó ń ṣe yẹn. Ẹ ti understand? Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n ìyá mi bọ̀, àwọn tó ń mọ̀ mọ̀ ọ̀n lè sọ ni tó rán wà ní ìlú yẹn. Èmi sì mi sì ní ìlú yẹn, so kò sí tó kàn mí. Yes, mi sì nínú bẹ̀. Ṣé ibi tí mo wà ní Ghana bí náà fẹ́ wá bá mi fà pé kí ló dé tí mo fi no, kò possible náà. Ẹ ti understand? Bọ́ lè bọ́ bá tiẹ̀ mọ òun mi kọ́ máa bọ̀ ní Ghana kan máa bá mi fà wàhálà tí wọ́n nìyẹn. Èmi fẹ́ kẹ́ ẹ tiẹ̀ post ẹ, post ẹ kẹ́mi mo bẹ́ẹ̀ ẹ jẹ́ kó mo fẹ́ káwọn èèyàn mọ́rú àwọn kan náà tún sì máa sọ̀rọ̀ tó bá ti rí nǹkan tí mo ṣe yìí, wọ́n máa sọ̀rọ̀ because ọ̀rọ̀ yìí wà lẹ́nu àwọn èèyàn lóríṣiríṣi. Tẹ́mi rí lẹ́mi sọ wọn bá tí mo rí mò ń sọ, because mo ti kó ń bẹ́ẹ̀ náà, ó ti ṣe díẹ̀ o. Èmi ò lè sí láàárín àwọn olórí burúkú bẹ́ẹ̀ yẹn rárá. No, ṣé èèyàn tó gbá ok ẹ̀ máa nǹkan ah, ṣé àfáà sísì kọ́ ni? Àfáà sísì náà ni, ó dà pé àsìsì náà ni máa yẹn. Ìgbà yẹn náà fẹ́ joyè kan ní mosque mi, ìrántí oyè tán fẹ́ jẹ. Ó di pé wọ́n invite máa yẹn wá sínú palace, wọ́n dẹ̀ yọ pankẹ́rẹ́ ẹgbàá, wọ́n dẹ̀ ná odidi àgbàlagbà, wọ́n gbá etí kan, ó ń yọ ọyún ẹ̀yìn. Imagine, ṣé ibẹ̀ ni ẹni tó ní future máa wá jókòó sí? Ṣé inú ìlú rádaràda yẹn ni ẹni tó ní future máa wá jókòó sí? Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nígbà yìí àwọn ọlábùlọ kó tó kan tiẹ̀, àwọn ọlábùlọ ti tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀. Òótọ́ làwọn bàbá yẹn máa ń ṣe ọ̀n then support rubbish because àwọn yẹn kàwé. Ṣé ara àwọn eléyìí illiterate, nǹkan burúkú ni. Kò yẹ kó máa, ó yẹ kó máa ẹni tó máa ṣe kinní gan káàtì ẹ̀sán gbowó náà fi ń ra oyè náà. Ẹni tó máa ṣe ń sin, ó yẹ kó kọ́ lọ test brain yẹn, kọ́ wo background yẹn, kọ́ wo fínífíní kọ́ tó fi jẹ nǹkan kan. Ṣé ara àwọn eléyìí tó bá tún padà ẹ lọ kọ́lẹ̀ ọ̀n ní yìnbọn pa wọn bọ̀, àṣàṣì apá wọn, gbogbo àwọn tó gbogbo ah, kò sí tí mi mọ̀ nú gbogbo wọn, kò sí tí mi mọ̀, àní kò sí tí mi mọ̀ nú gbogbo wọn sẹ́. Tó bá ń gbéjọba fẹ́ ṣiṣẹ́ wọn dáadáa ní lóòótọ́, bẹ́ẹ̀ sọ ẹni tó gbá máa yẹn lé gbogbo wọn tó tẹ̀ wá bẹ́ẹ̀ yẹn pátápátá ló yẹ kán kó kán lọ ṣẹ̀wọ̀n. Tó bá ti ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ara wọn ò ní balẹ̀. Ẹ tí you understand? Ara wọn ò ní balẹ̀. Ìgbà tó ṣe wà nù bẹ́ẹ̀ yẹn, inú mi ò dùn tí n bá ń bọ̀ nílé pé ah, ìlú rádaràda, ènìyàn tó ń padà ilé, ah, ilé òṣì ènìyàn ti padà lọ bá ìwọ lọ tó jẹ́ àwọn èèyàn wọn nà mà ẹ̀kan máa rí wọn kàn máa jókòó ìṣìjọ síwájú palace, wọn ò ní ṣẹ́ ju pé kán lọ lùyàn pa, kán gbowó lẹ̀, wọ́n pààyàn, wọ́n á tún pààyàn, wọ́n á tún máa fi bragado pé àtìpá àtìpá náà nìyẹn, owó ló máa jẹ. Wọ́n dẹ̀ máa padà sínú ìlú lóòótọ́ tí ó ṣe ń ṣẹlẹ̀. Ẹ̀ nà àbúrò elephant ó ti pààyàn rí, ó lọ, ó padà dé, wọn ò rí nǹkan kan ṣe sí nínú abúlé kan bẹ́ẹ̀ náà ni. So atrocity wọn ti commit kò ṣeé kà. Ìtẹ́mi mọ́ lèmi sọ lásìpẹ̀tì tèmi. Ẹ́ ọ̀rọ̀ olú ọlábùlọ̀ tán lù gbà yẹn náà, ṣọlábùlọ̀ ń ṣẹgbẹ́ ọlábùlọ̀ gbà rárá. Bàbá yẹn ti máa wọ 60. Mo yẹn wo bàbá yẹn, ẹ̀dẹ̀ kí bàbá yẹn náà mọ́lẹ̀, ẹ̀dẹ̀ lù pánú ibi tí ó di ojú ọlọ́mọ tó tí ó sẹ́ni tó fẹ́ mú proof wá tí ó sì hàn kan. Wọ́n bá wọn fà náà, at the end of the day náà, ó tún padà sórí ọba olórí burúkú tó ń jẹ náà ni, tí ò ní ìtumọ̀ tó ń jẹ. Kọ́ ló ń ṣàánú wa. Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kagbọ́n kò sí. Inú mi ò tiẹ̀ dùn pé àtìbáwọn yẹn sọ, inú mi ń dùn ní bọ́yẹn bóyá tú rẹ̀ síta yẹn pé Ọlọ́run, Ọlọ́run, ẹ̀san ti dé. Ah, àsìkò ẹ̀san ti dé. In fact, gbogbo òkú tẹ́ẹ̀dá bá wà láyé yìí, kéèyàn má ṣe agbára lànà. Lóòótọ́, agbára máa ń fẹ́ gbé èèyàn bí kéèyàn ṣì lò, èèyàn ló máa comport ara rẹ̀ pé wá kò lọ bẹ́ẹ̀.
Àṣà ara àwọn bá ṣàyàpá tó jẹ́ pé o lè gba wájú ọba mi kan bá má kí ló ń tiẹ̀ nìyẹn. Kí ló kan bá pẹ̀lú dandan dandan wá kí mi? Àgbo yẹn wà kọjá wájú sẹ̀mí ò ní kí. Bóyá tí èèyàn fẹ́ ó fẹ́ ya nìyẹn. So ó ń ṣàánú wa, ìyá mi. Ó tẹ́mi rí ń bẹ́ẹ̀ nìyẹn o. Bóyá jẹ́ nìyẹn o. Ẹ ṣáà make sure pé ẹ record, ẹ post ẹ ṣe everything, because àwọn kan bí wọ́n dá, wọn lè sọ ọ̀rọ̀, wọn lè sọ torí inú ibẹ̀ náà ń gbé. Àwọn ògbé bẹ́ẹ̀ kò sí dókè mi.
Kábíyèsí o, Ọba Gbádébọ̀ Kẹ́hìndé Olúgbénlé, Olú of ìlú Ìlaró, Paramount of Yewa land, mo kí yín o. Kádé pẹ́ lórí o, kí bàtà kú lẹ́sẹ̀ o. Kábíyèsí, èèmọ̀ tó wọ̀lú tó gbọ́mọ tálíkà, wọ́n ní kókó kú lọ kó kárùn lọ. Tẹ́ẹ̀mọ̀ bá padà dé tó bá gbọ́mọ ọba, kábíyèsí, wọ́n á ní èèmọ̀ dé o. Ìlaró àìní rí èèmọ̀ lágbára Ọlọ́run o. Wọ́n ló ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Láyé àtijọ́, ní ìsìn ojú kòkó báyìí la máa fi ń kó o. Gbogbo àwọn baálẹ̀ tẹ́ jẹ sí ọ̀nà Ọ̀dọ̀gọ̀, kábíyèsí Ìdọ̀gọ̀, kábíyèsí Ìtọ̀rọ̀, baálẹ̀ Olútẹ̀, baálẹ̀ Gbòògbì, baálẹ̀ Arárọ̀mí, gbogbo yìí ni mo pè lọ́rọ̀ yìí kàn o. Àwọn tẹ́ ẹ fún lóko, ẹ foko rẹ́ǹtì fún wọn ni, ẹ̀ ń gbowó lórí ẹ̀ lọ́dún lọ́wọ́ wọn. Ẹ dẹ̀ tún gbà àwọn Fúlàní láàyè láti máa kó màálùú jẹ ládùúgbò yẹn. Gbogbo oko wọn náà ti bàjẹ́ o. Ihun tí màálùú ti jẹ, wọn ò lè rí tà lọ́jà o. Kẹ́ ẹ rántí pé àwa èèyàn náà tí wọn bá rí wọn mú wálé látoko, wọn ní bí ìlú ò bá dùn bí ìgbẹ́lẹ̀ rẹ̀ ń rí o. Kábíyèsí, ẹ̀yin ni mo fẹ́ darí ọ̀rọ̀ mi sí o. Ẹ pé gbogbo àwọn tó jẹ́ baálẹ̀ láàrin yẹn àtàwọn ọba tó wà lábẹ́ yín ní ọ̀nà yẹn, kí àwọn tó fún Fúlàní ní ilẹ̀, ẹ pé gbogbo wọn kí wọ́n ṣe àtúnṣe. Àwọn Fúlàní yẹn sábà tó mọ̀kàn tó máa fún màálù wọn jẹ́ ká máa kó lọ ìlú wọn o. Àwọn olówó ọ̀dọ́ wa yìí náà, ìyóò sì kó màálù fún Fúlàní, ká ní kí wọ́n máa lọ joko yàwọn ìṣolówó nílé, ká ń jẹ nìkan ìyá lóko. Kò sẹ́ni Ọlọ́run ò rí o. Ojú Ọlọ́run ó mọ́lẹ̀ sẹ́nikẹ́ni lára. Kábíyèsí, mo dẹ̀ mọ̀ pé kì í ṣọ̀bọ̀ oníjẹkújẹ, nítorí balùwẹ̀ tí ń ti lómi ńlẹ̀ kójò tó máa ṣakọ. Ilé ọlá náà ti bí yín, ọmọ ọlá ni yín. Kábíyèsí, mo bẹ̀ yín, ẹ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn Fúlàní yìí. Yorùbá Nation ń bọ̀ o. Ẹ má yẹ kí Ìlaró di bá tún fi ìdí o. Ẹ jọ̀ọ́, nítorí ẹni tí Fúlàní jẹ oko ẹ̀, Fúlàní á pa màálù ẹ̀, Fúlàní á dẹ̀ pa ẹni tó pa màálù, torí pé màálù wúwo ju ọmọ lọ níwájú wọn. Kábíyèsí, ogun ò nítorí wa ṣẹ o, ìlú ò nítorí yín bàjẹ́ o. Ẹ pé àwọn baálẹ̀ yẹn, ẹni bá ń gbowó lọ́wọ́ Fúlàní nínú wọn, ẹni bá ń gbẹ̀kọ́ lọ́wọ́ Fúlàní nínú wọn, kí wọ́n mọra, kí wọ́n mọ iye ara wọn, kí wọ́n dáwọ́ dúró, kí wọ́n yè jẹkújẹ. Yorùbá Nation ń bọ̀ o. Gbogbo ibi tí àwọn Fúlàní ti ń da ìlú rú, lọ́kàn Ìkẹ́mọ́, lọ́kàn Òkè Àṣà ni wọ́n ti lọ jẹ oko. Kábíyèsí, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ o. Ọlọ́run á fún yín ṣe o. Ọlọ́run á fún yín ṣe o. Ọba tó fún Sólómọ́nì lọ́gbọ́n àti ìmọ̀ àti òye á fún ẹ̀yin náà o. Kò ní gba torí yín kúrò o. Ẹ jọ, ọgbọ́n tẹ́ fi ń tùlú yìí bọ̀, èṣù onígbà kó lórí yín o. Mo bẹ̀ yín ni mo rọ̀ yín. Ẹ jọ, ṣáà pé mo bẹ̀ yín láàárọ̀ yìí ní ìṣakọ. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ bá ṣe lórí àwọn Fúlàní. Gbogbo odò tí wọ́n mu ní ọ̀nà Kẹmọ, odò orírun ẹ̀là, gbogbo ẹ̀là àwọn Fúlàní ti bàjẹ́ pátápátá. Tẹ́ ẹ bá débẹ̀, ẹ̀ lè bomi mu. Àdẹ̀ nígbẹ̀kẹ̀lé kan nílàró ìjòdò ẹ̀là yẹn lọ. Bí wọ́n bá ṣe ohun tó kù díẹ̀ kí á tò, wọ́n bá bù fún bá mú máa ṣukú ni. Kábíyèsí, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ o, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ o. Gbogbo àwọn olóyè tí wọn tó tí wọn tọrọ ọ̀sọ̀ lágboolé tí wọ́n ń fà kalẹ̀ fún yín wípé kẹ́ máa fi ṣolóyè láàfin, ẹ máa ṣe screening wọn gidi gan kẹ́ tó gbà wọ́n ní ọmọ oyè sáàfin yín, káwọn máa bójú yín jẹ́ nígboro. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Gbogbo ọ̀nà òkè àṣà yẹn pátápátá báyìí, àwọn Fúlàní sì bàbẹ̀ jẹ́ o. Kábíyèsí, mo tún fẹ́ sọ fún yín láàárọ̀ yìí pé ọba àtórí ó ti wá jẹ baálẹ̀ sí òkè Ìkẹmọ o, ní àṣà olówó o. Wọ́n fẹ́ dòyìn yín ká ni o. Kábíyèsí, ẹ má jókòó tẹ̀tẹ̀rẹ̀ o. Mo rí pé ẹ̀ ń ṣiṣẹ́ o, kò tí ì tóbi. Tó bá tí ì tó, a máa sọ fún yín. Ìlàró ti pọ̀ kọjá bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Tó bá yẹ kẹ́ ẹ jẹ baálẹ̀ sí Ìlaró ní àṣà, ní òkè àṣà nílàró ń bí, ẹ jẹ baálẹ̀ síbẹ̀, kó máa bá yín mójútó bẹ̀. Wọ́n bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó máa sọ fún yín.
Wọ́n ti ń gòkè látọ̀hún wá síbí wá talẹ̀ ńláró. Kábíyèsí, wọ́n sì ń pe ọba àtorí pé òun ni ọba àwọn Ìlaró náà lọ́ba o. A lè ní paramount ruler o. Ọkàn wa balẹ̀ pa ní yín lọ́ba. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má yẹ kí ìyà jẹ ẹnikẹ́ni ńláró o. Ìyà ò ní jẹ gbogbo wa o, ìyà ò ní jẹ yín náà o, ìyà ò ní jẹ àwọn ọmọ yín o. Lẹ́yìn tẹ́ bá lọ tán, ìyà ò tún ní padà jẹ àwọn ọmọ yín o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Gbogbo àwọn Fúlàní yẹn, ẹ bá ṣẹ́ lórí wọn o. Á dára fún yín, kábíyèsí. Ẹ pẹ́ láyé o. Ire o.